Ẹ kú déédéé wòyí. Orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yà Èkó. Nǹkan tí mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí ni pé kí a má máa believe pé wọn ò lè replace wa in relationship, because a lot of people, tí wọ́n bá ṣẹlẹ̀, wọ́n lè replace yàn. Ẹ yẹ ká tọ́jú ara wa. Then sometimes when we expect too much from people, ìgbà yẹn la máa sọ pé wọ́n disappoint wa. But tá a bá expect much from people, àní ní disappointment. But ẹ má jẹ́ ká máa believe pé wọn ò lè ṣe láì rí wa. Ọlọ́run nìkan nìyàn lè ṣe láì rí. Ẹlòmíì pàápàá nílé ayé, wọn ò believe pé Ọlọ́run wà, because ìwà tó ń wù ó ṣò wá pé ọkàn wọn, wọ́n ti sẹ́lẹ̀ sí èṣù, because wọn ò mọ bó ṣe ń ṣe, wọn ò nífẹ̀ẹ́ ọmọlàkejì wọn. Àwọn lè máa rí tó máa máa ṣe ìwà tí kò dáa. But ẹ jẹ́ ká believe pé we are replaceable. Ọlọ́run nìkan ni ò lè replace. Story kan ni mo gbọ́ tí lady kan sọ, so mo á ní màá fi sọ̀rọ̀ lónìí. Ó ní bí ẹn pé kí aláǹgbá máa lọ sìn ní lizard, kí nǹkan kan wá jábọ́ sí ìrù ẹ̀, kí ìrù ẹ̀ kó gé. Ó ní lizard yẹn, ó ní after a while, ó máa joró, ó máa jọ aporó, but after a while, ìrù yẹn á máa wù padà. Ó ní but ìrù tó gé kò lè wù padà sí lizard, but lizard, ìrù ẹ̀ ó máa wù padà. Bí ilé ayé ṣe rí nìyẹn. We are all replaceable in any relationship. Kò sí irú mi, kò sí irú mi, àárín kankan rí àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Therefore, my main thing lónìí ni pé ẹ ká tọ́jú ara wa. Ẹ má yẹ ká fi tiwa sílẹ̀ ká máa gbọ́ tọmọlàkejì wa. Ẹ má jẹ́ ká máa pour from empty cup, because kò sí nǹkan tó lè ṣe fún àwọn èèyàn láyé yìí tó bá máa replace ẹ. Wọ́n máa replace ẹ, wọ́n tẹ̀ ní blink eye. Ìgbà ló máa gbọ́ pé kí ló ṣe fún mi rí tójú òrìrí. A lot of people ló ti waste time pẹ̀lú in relationship. It might be tọkọ-tìyàwó, it might be friendship relationship, it might be co-workers relationship, it might be family relationship, but everybody is replaceable. For example, táwọn èèyàn bá bẹ ẹ lónìí tó ń béèrè nǹkan lọ́wọ́ ẹ, tó ń nira ẹ lára, tó ń gbóúnjẹ lẹ́nu ẹ, tó ń gbóúnjẹ lẹ́nu àwọn ẹbí ẹ, tó ń gbóúnjẹ lẹ́nu àwọn ọmọ ẹ, àwọn ọkọ àti aya tó ń fún wọn, ọlọ́mọ ẹ̀ kí kankan ṣẹlẹ̀ síyàn, wọn máa lè kú nítorí olúwẹ̀ o. Life continues ló máa sọ. Wọ́n lè ké wẹ́wẹ́wẹ́ o, bó tó máa dákẹ́. That's why we have to be taking good care of ourselves. Don't let us pour from empty cup. Don't let us jump river fún ẹni tó lè jump puddle fún wa. Kó tí mo fẹ́ sọ̀rọ̀ lónìí nìyẹn. Bọ́ pé kí èèyàn máa sọ̀rọ̀ ẹ̀ di bàbàrà pé ẹ I'm the one, èmi mò ń tọ́jú ẹbí, èmi mò ń tọ́jú ara, èmi mò ń tọ́jú olúwe, máa exhaust ara ẹ̀ ni. It's high time we take good care of ourselves, health wise ni. Anybody tó bá bring wa ní drama or stress, we can do without them. Ìyẹn sọ pé àní help anybody o, but we have to help ourselves first. Ká ní peace ní heart wa. Àbí ọ̀rọ̀ Oprah Winfrey tó sọ, some people, you love them, but you don't want them back in your life, and some people, you miss them. Ìyẹn ò sọ pé o máa wá wọn lọ, because they are toxic to you. But pé kí wọ́n máa rò pé, ah, èmi nìkan ni, èmi nìkan ni, à ń tanra wa jẹ ni o. If they leave you today, if you leave them today, they will find other means. Tó bá ń fúnyàn lówó lónìí, bí èèyàn kan tí mo sọ pé máa mo fẹ́ send owó sílẹ̀, ó ní, "Yọmí, má fún wọn lówó, kò rò pọ́n máa kú." And year kan, I didn't give anybody anything. Kò sí nǹkan tó ṣe wọ́n, because they will go to somebody else láti béèrè help yẹn. And some people, they have the habit, wọ́n máa line bí ẹni 10 jọ ni. Wọ́n mọ̀ pé at least márùn-ún á fún wọn lówó ní nǹkan tó ń fẹ́, ní nǹkan tó béèrè lọ́wọ́ yẹn. So ẹ má yẹ ká dáná sun ara wa láti keep anybody warm. Ẹ ká tọ́jú ara wa and let us be at peace. Kò sí kí stress má wà ní ayé yìí o, but don't allow anybody to stress to overwhelm us, because èmi fúnra mi, I have enough stress going on in my life. I don't want anybody to add another stress to me. But We are replaceable. Ẹ má yẹ ká tanra wa jẹ. Ọlọ́run má pa ọ̀tá wa. Life continues. Some people will even, they won't even cry for you. Wọ́n á ní ilé ló lọ tààràrà. But kọ́lọ́run ọba tó dá ọjọ́ òní kó máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa. Àní bọ́jọ́ lọ́jọ́ lọ. But fly, fly, it means first love yourself. Ẹ yẹ ká fẹ́ràn ara wa ká tó fẹ́ràn ọmọlàkejì wa. Tá bá tọ́jú ara wa, à lè tọ́jú ọmọlàkejì wa. But pé èèyàn kan ó fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di messiah fún àwọn èèyàn ní ayé yìí, no, olú ẹ̀ kàn máa parẹ́ ẹ̀ ni. Therefore, do what you can do. Don't exhaust yourself. Take care of yourself medically, mentally, physically, kó tó sọ pé o fẹ́ ṣe nǹkan fún ọmọlàkejì ẹ. O ò lè ní oúnjẹ tó fẹ́ fún àwọn ọmọ ẹ̀ ń sìn, kó má fún wọn lóúnjẹ yẹn, kó lọ fún ará àta lóúnjẹ. Stupidity làwọn èèyàn máa pè fún yàn. So, but let us have that notion pé they can replace us. Ọlọ́run má mú gbogbo wa, àní bọ́jọ́ lọ́jọ́ lọ. Peace out. Ire o.